Ẹ̀yin èèyàn mi, kò fi bẹ́ẹ̀ sí àkókò púpọ̀ fún wa lórí ètò ní ọjọ́ òní. Àwọn nǹkan tá a fẹ́ sọ lọ́jọ́ òní, púpọ̀ nínú wa lè ti mọ̀, ṣùgbọ́n fún àǹfààní àwa tí kò mọ̀ ni mo ṣe ní pé ká sọ̀rọ̀ lórí omi gbígbóná. Púpọ̀ nínú àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó máa ń jẹ́ ká kéré ju ọjọ́ orí wa lọ, ṣùgbọ́n tí a fọkàn sí, tí a mọ̀. Torí ẹ̀ la ṣe mú omi gbóná wá ní ọ̀sẹ̀ yìí lórí ètò yìí. Ẹ jọ̀wọ́, iṣẹ́ kékeré kọ́ lomi gbóná ń ṣe lágọ̀ọ́ ara wa o, pàápàá jùlọ àwọn obìnrin. Ṣé ẹ rí omi gbóná tí ẹ̀ ń wò yẹn, ìyẹn omi tó bá lọ́wọ́rọ́. Tí ẹ bá jí láàárọ̀, tí ẹ bá mu omi tó bá lọ́wọ́rọ́, ó máa jẹ́ kí a lọ sí ilé ìgbọ̀nsẹ̀, ojú ara wa gan wà ní ìmọ́tótó. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Omi gbígbóná tó lọ́wọ́rọ́, ó máa ń jẹ́ kí ìgbín onírun kó fún, kó neat, kó ta sánsán, kó mú òórùn dídùn jáde wá. Tẹ́ pé táwọn ọkọ wa bá fẹ́ wọlé báyìí, traffic máa mú wọn lójú ọ̀nà ni. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ kí traffic mú yàn lójú ọ̀nà? Kó fẹ́ wọlé, kó má ráyè, kó má kàn já sínú ìgboro, kó rọra máa pè é, kó rọra máa ra ṣe báyìí. Kó yẹ pé kó tó rọ́nà wọlé gan. Ṣùgbọ́n kò ṣe é kí gbogbo ọ̀nà ti free, kí gbogbo ẹ̀ kàn rí gbalasa. Omi gbóná, ó máa ń jẹ́ kí ojú ara obìnrin kó fún pọ̀, kó wà ní ìmọ́tótó, kò ní jẹ́ kó tètè dára lẹ̀. Omi gbóná ṣiṣẹ́, iṣẹ́ kékeré kọ́ lomi gbóná ń ṣe lágọ̀ọ́ ara wa o. Tí ẹ bá mu omi tó lọ́wọ́rọ́, ó máa jẹ́ kí irun wa dán, irun wa máa dúdú, ó máa gùn, ó máa dùn wò lójú, ó máa jẹ́ kí àgọ́ ara wa gan, skin wa máa jáde, a máa fresh. Ṣé ẹ dẹ̀ wá tún rí omi gbóná tá à ń sọ yìí, ó máa ń dènà àìsàn cancer. Ó máa ń dènà àìsàn cancer lágọ̀ọ́ ara. Obìnrin míì wà tó jẹ́ pé tó bá mú ice block báyìí, ó máa rún tán ni. Nǹkan tútù ò fi bẹ́ẹ̀ dá fún àgọ́ ara wa. Ṣùgbọ́n tí a bá mu omi gbóná, ó máa jẹ́ kí ká lọ sí ilé ìgbọ̀nsẹ̀. Tá bá lọ sí ilé ìgbọ̀nsẹ̀, inú wa máa pẹlẹbẹ mọ̀. Inú èèyàn kàn ní dàbí ọ̀pọ̀ obìnrin ló jẹ́ pé tó bá ń lọ máa kí wa, àsọ̀kalẹ̀ ayọ̀, àsọ̀kalẹ̀ ayọ̀ láì ṣe pé ó lóyún. But tí a bá mu omi gbóná, tí a bá lọ sí ilé ìgbọ̀nsẹ̀ dáadáa, ó máa jẹ́ ká smart. Kẹ́ tí wọ́n máa wo iṣẹ́ mi tó omi gbóná ń ṣe lágọ̀ọ́ ara o. Ó máa ń dín fibroid kù lágọ̀ọ́ ara, ó dẹ̀ máa ń dín ọ̀rá kù. Tí a bá mu omi tó lọ́wọ́rọ́ láràárọ̀, tí ìju tó bá wà lára, ó lè máa já, a máa bá period, a máa bá menstruation wa jáde. Láti ibẹ̀ lọ, àlàáfíà dé bá àgọ́ ara wa. Ṣùgbọ́n bá ṣe ń sọ̀rọ̀ nípa omi gbígbóná yìí náà, kò gbọdọ̀ tún pọ̀ jù o. Omi gbóná ò gbọdọ̀ pọ̀ jù, pàápàá jùlọ lágọ̀ọ́ ara ẹ̀yin ọkùnrin. Torí omi gbóná, ó lè jẹ́ kí orópọn wa kó ṣe bákan ẹ̀yin ọkùnrin. Ẹ má jẹ́ kó omi gbígbóná tí yín pọ̀ tó tàwọn obìnrin. Nǹkan tí àǹfààní tí omi gbígbóná ń ṣe lágọ̀ọ́ ara àwọn obìnrin, ó pọ̀ ju tàwọn ọkùnrin lọ. Torí pé gbogbo ọ̀pọ̀ obìnrin míì wà ló máa fẹ́ pé, ló máa fẹ́ gbogbo bí ọ̀pọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé omi gbóná máa mú wa look younger than our age. Tí a bá mu omi gbóná, ó máa jẹ́ kí a tètè ya, ó máa jẹ́ ká máa ya àwọn ìdọ̀tí tó ti bọ́ sí, tó ti sílẹ̀ ságọ́ ara wa yẹn, tó lè jẹ́ ká tètè dàbí arúgbó yẹn, a máa ya dànù. Ojú wa máa fresh, gbogbo àwọ̀ wa máa dán, ojú ara gan máa wà ní ìmọ́tótó débi pé táwọn kan wá bá rí wa báyìí, kó jẹ́ sitting room ló ti rí wa, á kó fún wa. Bó jẹ́ bedroom ló ti rí wa, á fún wa jẹ, á fún wa jẹ fàì, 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 á fi sí látẹ̀yìn. Bó jẹ́ any style, tẹ́ mọ̀ pé tá bá smart, kò sí ọkọ wa máa lè yí wa, á yí wa, á yí wa sọ́tùn, á yí wa sósì, kò ní jẹ́ kí ikùn wa tóbi, ikùn wa máa pẹlẹbẹ, a máa rí kékeré, a máa look young, ojú wa máa fresh, irun wa máa gùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ ká máa mu omi tó ń lọ́wọ́rọ́. Omi tó ń lọ́wọ́rọ́, ó ń ṣe àǹfààní tó pọ̀ lágọ̀ọ́ ara, torí pé ó máa ń lé ìdọ̀tí kúrò lágọ̀ọ́ ara, ó dẹ̀ máa ń jẹ́ kí ojú wa dá, ó máa ń jẹ́ kí ojú ara wa gan máa jẹ́ kó wà ní ìmọ́tótó. Nǹkan tá, gbogbo ọ̀rọ̀ tá fẹ́ sọ lọ́sẹ̀ yìí ó dá lórí omi gbóná nìyẹn. So mo fẹ́ kẹ́yin obìnrin kẹ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, omi tó lọ́wọ́rọ́ láàárọ̀, 1 cup of warm water láàárọ̀, ó ní oore tó ń ṣe fára. Torí pé kí ni, mi fẹ́ káwọn kan wá máa wò ta. Ẹ rí àwọn ọkùnrin míì, nǹkan tó wà lọ́ta yẹn, ó wà lé o. Ṣùgbọ́n tẹ́yin obìnrin bá ń tọ́jú ara yín dáadáa, ńṣe ni ojú, ńṣe lòbó yín máa máa tuntun lójú àwọn ọkọ yín lójoojúmọ́. Ọkọ àwọn ọkọ yín máa fẹ́ máa kónú abẹ́ bò yín every time tó bá ti rí yín. Fún ìdí èyí, ẹ jẹ́ ká máa mu omi tó ń lọ́wọ́rọ́. Ẹ ṣé, ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ ire. Ẹ ṣé.